Olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, sórí ìfẹ́ rẹ ló mú mú nígbà ìyá mi, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Téèyàn ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá ti débi tẹ́ máa dé tán báyìí, ẹ máa pààyàn sí ní bí aṣọ tí kò wúlò mọ́.
Wo, èmi yàtọ̀ sí wọn o. Sórí gifter gidi ni mí o. Màá bó kó lọ́fà fún ẹ. Sórí àárọ̀, màá bó lion fún ẹ. Tó bá dọ̀sán, màá bó rose. Tó bá ti dalẹ̀, màá bó doggy fún ẹ. Ọ̀bàràká ni mí.
Ṣé ṣàṣe ti tálákà?
Irọ́ o, olówó ni mí o. Mi ò gbọ́ pàà.
Wọ́n mọ̀, wọ́n mọ̀. Wo, mo ti bọ́lọ̀ dá máa jẹ́ mi wípé ẹni tó bá kọ́kọ́ bà lé mi, òun ló máa fẹ́ mi sílé o.
Ah, ìfẹ́ ìfẹ́ rẹ.
Ẹ ǹlẹ́ o, Mr. Fẹ́mi. Ẹlẹ́sìn ọmọ tí ó gbọ́júmọ̀ ìyá rẹ̀ náà tó sí obìn. Ẹ ǹlẹ́ o, àǹtí jẹ́jẹ́ láyé gbà olùsẹ́ lọ́mú bí odi ẹ̀yìn tó sọmú bí akọ òkúta ibi tó tún rún ọmọ rẹ̀. Sọmọ bọ́ọ̀lì Ìbàdàn kan ni ọ́. Ó tún wá gbérun àwọn ọmọdé tó pẹ́ bí orí ìtàgbọ́lágbó wọ́n kéńgbé sábò lè gbèmí fi mílẹ̀ bó ṣe bá mi wọ́n léegun bàbá yín òjò dára. Sórí wọn náà kò dùn mí fún o. Olùsẹ́ máa ṣàgbẹ̀ lójú òyò ayélujára ọba àlùkò ọba àlùfọ̀n.
Bóyá màmá ríra létà.
Má jẹ́ wọ́n rí ọ létà olébùkù ó di ìwé ṣe rí sí. Wọ́n yẹ fọ́ papọ̀ yóò lórí búkìdí wọ́n wá dàbí akọ òkúta.
Ọ̀pọ̀ lọ́ọ́ máa bàṣọ wọn jẹ.
Ọlọ́run bá sí ọwọ́ ìyá rẹ̀ jẹ́.
Ṣé o kó ibùkún tẹ ṣe lábàá tí ẹ fi lélẹ̀ lélẹ̀?
Orí burúkú tí ìyá tiẹ̀ náà tó yẹ pọ́ máa lè nìwọ náà. Olórí burúkú bá tẹ̀mí jẹ́ o.